Ọ̀rọ̀ yìí aáwọ̀ ńlá kan ni tí ó ṣẹlẹ̀ láàárín àwọn ìdílé lọ́kọ-láyà kan. Arábìnrin kan ẹni ọba mi ní kí ó ní ọkọ, ó sì lọ́kọ alálùbáríkà. Ọkọ alálùbáríkà tó níyẹn, òun nìkan náà kọ́ ń ló wà ní ẹ̀ẹ́dẹ̀ ọkọ alálùbáríkà yìí. Ẹ máa fi òye àti làákàyè bá mi tẹ̀lé ọ̀rọ̀ tí mò ń gbé kalẹ̀ yìí. Arábìnrin yìí ní ọkọ alálùbáríkà kan, òun nìkan kọ́ ló wà lẹ́ẹ̀dẹ̀ ọkọ tí ó fẹ́ yìí. Ọkọ yìí ó ti ní ìyàwó méjì ọ̀tọ̀ọ̀tọ̀ kó tó di pé kádàrá wá gbé arábìnrin yìí dé ọ̀dọ̀ ọkùnrin yìí. Ṣùgbọ́n kí arákùnrin yìí kó tó fẹ́ arábìnrin tí mò ń mẹ́nu bà yìí, ó ti níyàwó méjì lóòótọ́ mo ṣe sọ. Tá a bá wá ní kàkàlẹ́ ní méjì, ó jẹ́ ìyàwó mẹ́ta tárákùnrin yìí ń fẹ́ lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Ó níyàwó méjì, ó wá fẹ́ obìnrin tọ́rọ̀ kàn ní ìsìn, ó fẹ́ ó sì kẹta wọn. Obìnrin tó wá fẹ́ sì kẹta yìí, obìnrin yìí òun ti ná kọkọ rí tẹ́lẹ̀ tí Ọlọ́run sì ní kí ó bímọ ẹyọ kan sí ọ̀dọ̀ ọkọ tó fẹ́ tẹ́lẹ̀ òun, kó tó wá di wípé Ọlọ́run gbé bí ṣe ń ṣe dé, á pè é ikú ó bọ̀lájẹ́. Ikú bọ̀lájẹ́ èyí ò ní wípé arábìnrin yìí di opó ọ̀sán gangan. Opó yìí náà ló dà tó fi padà wá dẹni tó lọ fẹ́ arákùnrin tọ́rọ̀ tún kàn yìí náà. Ṣùgbọ́n arábìnrin tí mò ń sọ pé wọ́n fẹ́ yìí níyàwó kẹta, Ọlọ́run máa kẹ́ arábìnrin yìí pọ̀. Ọlọ́run kẹ́ arábìnrin yìí, owó ń bẹ lọ́wọ́ rẹ̀, orí tí ajé tàwọn yìí, orí tàjé yìí ṣe. Ó kọ́lé, ó ralé, ó ní dúkìá, ó sì níṣẹ́ gidi lọ́wọ́. Débi pé tẹ́ ẹ bá débi tí arábìnrin ti ń tajà, ẹ kí ajé kù kalẹ̀ wípé ọba mi ló ṣọlá fọmọ ádámọ̀ yìí. Ṣùgbọ́n bá a ṣe mọ̀ pé nínú Islam, bí ọkọ bá kú lọ́dọ̀ obìnrin, wọn lóbìnrin ò lè gbé bẹ́ẹ̀, dandan ni kí ó ná ọkọ míì. Ọkọ míì yìí tí wọ́n ní kó ní ń ló sọ ọ́ dẹni tí ó rè fi arákùnrin yìí. Àmọ́ arákùnrin tó wá pàdé tó fẹ́ yìí, Ọlọ́run ò kẹ́ arákùnrin yìí. Ọ̀nà tí wọ́n dẹ̀ fi pàdé, Ọlọ́run nìkan ló yé, torí arákùnrin tó fẹ́ yìí òun kì í ṣolówó tààrà, kì í ṣolówó tààrà, taksimánù ni. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, àwọn tó ń yé tí wọ́n wà lórí ẹ̀rọ ayélujára tí mo wà yìí ó ti mọ̀ ní pé ambassador àfìgbà tó gbọ́rọ̀ yìí lórí atẹ́gùn, wọ́n sì gbé lórí atẹ́gùn ni, torí pé ọ̀rọ̀ tó mẹ́kọ̀ọ́ dání ni. Taximan lọkọ tí arábìnrin tó náwó lọ́wọ́ yìí fẹ́. Taximan yìí dẹ̀ ti níyàwó méjì. Àwọn ìyàwó méjèèjì yìí, ìkó òbá kan lẹ̀ ní wọ́n, kì í ṣe pé bóyá wọ́n ní owó lọ́wọ́, àwọn náà wọ́n gbìyànjú ni, kò sí kankan lọ́wọ́ wọn báyìí. Ìyàwó méjèèjì síwájú yìí, ìyáálé wọn pátápátá òun bímọ mẹ́rin, ìyàwó tó tẹ̀lé yun òun bímọ mẹ́ta. Bá a ṣẹ̀ṣẹ̀ wá ń gbọ́, òun wà ní oyún ẹlẹ́ẹ̀kẹrin báyìí lọ́wọ́lọ́wọ́. Ẹ wá rí arábìnrin tí Ọlọ́run kẹ́ pẹ̀lú dúkìá yìí, òun ṣe bí ọmọ ẹyọ kan fún arákùnrin yìí ni. Ó ṣe bí ọmọ ẹyọ kan fún arákùnrin yìí, lẹ́yìn tí a máa sọ pé òun náà retí pé òun ó tóbi kejì. Ṣùgbọ́n ẹ má gbàgbé pé ó ti bí ọmọ ẹyọ kan sí ọ̀dọ̀ ọkọ rẹ̀ tó kọ́kọ́ fẹ́ láàárọ̀ ọjọ́. Ṣé ẹ gbàgbé yùn? Ẹ rántí pé ó bímọ ẹyọ kan fún ọkọ rẹ̀ àkọ́kọ́ tó fẹ́ láàárọ̀ ọjọ́, ó dẹ̀ bímọ ẹyọ kan fún ọkọ tuntun yìí náà. Èmi tí tòótọ́, ọ̀rọ̀ ló ṣe bí ọ̀rọ̀.
Èṣù dé, òun wá dá tiẹ̀ lẹ̀ láàrin àwọn ìgbésẹ̀, àwọn ìhùwàsí, àwọn ohun tẹ́ṣù mọ́ ń ṣe inú ayé. Ló bá di pé ọkùnrin yìí ó ní tó bá jẹ́ pé lóòótọ́ níyàwó òun kékeré yìí tó bá gba òun lọ́kọ, tó sì mọ̀ pé òun lọ́kọ rẹ̀ lóòótọ́, gbogbo ohun tó ní ní dúkìá, ó yẹ kó yọ̀ǹda rẹ̀, kó gbà pé òun láláṣẹ lórí àwọn nǹkan dúkìá wọn yìí. Arábìnrin tiẹ̀ kò kákún, ó ní òun ò bá fa wàhálà pé bóyá wọn ò ṣaláṣẹ lórí rẹ̀, ṣùgbọ́n àwọn nǹkan kan tó wá bí wàhálà náà ni wípé arákùnrin ní gbogbo àwọn dúkìá míì tóbìnrin yìí padà wá nígbà tó wọlé ọkùnrin yìí, arákùnrin yìí ní kí ló dé tí ò máa fi orúkọ tòun sí ẹ̀gbẹ́ orúkọ àwọn dúkìá tó tẹ̀ tó ń rà ní tuntun yìí, torí arábìnrin yìí kọ́lé táwọn èèyàn háyà tí wọ́n ń gbé, ó sì ní oríṣiríṣi àwọn bísínẹ́sì tó ń ṣe, wípé tó bá ti kọ orúkọ rẹ̀ tán, kí ló dé tí ò forúkọ mọ̀lẹ́bí gẹ́gẹ́ bíi pé òun lọkọ rẹ̀ sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, gẹ́gẹ́ bí àpẹẹrẹ bí ìyáàfin wa Múlíkátù Yẹ̀kínì tí wọ́n ń gbé tò nísìnyí, kó wá sọ pé bóyá wọ́n fẹ́ nìkan, kó wá sọ pé kó wá forúkọ pé èmi Múlíkátù Yẹ̀kínì Àjíṣàfẹ́, ṣé mọ̀ pé ó ti forúkọ ọkọ tuntun sínú, kó wá kọ̀ pé àwọn ò ní fi Àjíṣàfẹ́ òun, àwọn ò ní fi kún òun, ó bí wàhálà rèé o, tó bí dààmú, tó di pé wọ́n ń pe àwọn onímọ̀ sí jókòó. Sáàsì nínú àwọn onímọ̀ tí wọ́n pè sí jókòó, tí àwọn kan sọ pé a ńgbò tí nọkọ òun àrìjálùkọ̀ wàá múnà alànìsáì ńlọlọ́run sọ, ọkùnrin láṣẹ lórí obìnrin, gbogbo ohun tó ní ní ó fi fi ọkọ. Àmọ́ àwọn kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n ní láwọn ẹbí ìyàwó kékeré yìí pé irọ́ o, ọmọ àwọn ṣe wá fi gbogbo ohun tó ní fi fi ọkọ, ọkọ tí ì ṣe pé ọmọ àwọn nìkan ló fẹ́, yóò máa fi ogún tiẹ̀ bọ́ àwọn ìyàwó méjì tó kù àtàwọn ọmọ ìyàwó méjì tó kù, ìyẹn ò lè ṣeé ṣe. Ló fi wá di pé tí ò bá lè fi ogún yìí, tí ò lè fi fi ọkọ, kó yà kó fi ọkọ lẹ̀, tó bá mọ̀ kó bá dọkọ fẹ́, kó gbà pé arákùnrin yìí ni ó máa pàṣẹ lórí ogún tóun ní. Afọ̀rọ̀ yìí dọ́yìndọ́yìn síwájú sẹ́yìn, yóò sì máa fi orúkọ ọkọ yìí, yóò máa fi sẹ́yìn orúkọ tiẹ̀. Hey! Afọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí ò lójútùú, ọ̀rọ̀ yìí wá dàbí ẹni pé ṣé ó fẹ́ dá ọ̀wọ̀ọ̀wù lẹ̀ láàrin lọ́kọ-láyà àbí yóò dàrin wọn rú ni la fi dìde ọ̀rọ̀ yìí. Àmọ́ á padà jókòó, á padà yọjú ẹ̀, ẹnu ẹ̀ láwà di bí mo ṣe gbọ́dọ̀ ìwá sórí àtẹ́gùn yìí. Mo mọ̀ pé èyí ńlá káyẹ̀tà àjọ ń gbọ́ra wa. Ìjà a lè torí ẹ̀sìn, a lè torí Islam, obìnrin tó ti bí ọmọ síbì kan, tó náwó, tó nọ́lá, tó nógún, tó ní gbogbo ẹ̀, tó ní dúkìá, tó wá fẹ́ ọkọ oníyàwó méjì, tó ti bímọ méje, ìyá ló bí mẹ́rin, ìyàwó bí mẹ́ta, ìkẹrin ń bẹ nú ìyàwó kejì, ẹni tó ṣẹ̀ wá fẹ́ ọkọ ẹyọkọ lòún sì bí, yóò wá torí ẹ̀ kó gbogbo ogún ẹ̀ yóò fi jí ọkọ torí pé wàá nọkọ, torí Islam sọ pé ká fi ogún ká fi jí ọkọ bí àwọn bá náwó tó bá nọ́lá, gẹ́gẹ́ bí Àdíjà tó ṣe fànàbí. Ẹ dákun, ṣó ṣeé ṣe? Ìjẹ́ ìfaramọ́ tẹ́ ẹ bá jóbìnrin, ǹjẹ́ tẹ́ ẹ bá wá kọ̀ tẹ́ ẹ faramọ́, ǹjẹ́ ẹ tẹ̀lé súnà, ǹjẹ́ ẹ tẹ̀lé lànà Islam? Ǹjẹ́ tá a bá ṣe léyìí, tóbìnrin ìbá kọ̀ jálẹ̀ tí ò ṣe, ǹjẹ́ ó lè torí ẹ̀ kó wọná? Ọ̀rọ̀ rẹ o ńlá nà kalẹ̀ yìí, kó máa jẹ́ tọlọ́gbọ́n, kó máa jẹ́ tòlóyè, kó máa jẹ́ tòní mímọ̀. Mo fi sọ pé ìdààmú dààbò ń bẹnu ayé o, wàhálà ń bẹnu ayé, fìtínà ń bẹnu ayé, ká máa wọlé lọ́kọ̀ọ̀kan èjì èjì, kájọ máa dá sí ètò yìí. Hey. Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh.
Tó.
Ẹ kú ètò.
Ọ̀tọ̀ ni akójú àbá o.
Ọlọ́run máa fún wa sí o.
Àmín, àmín, àmín.
Àwa tá a bẹ̀rẹ̀ náà ni a parí láyọ̀.
Allahumma àmín.
Ètò tẹ́ gbé wá ní àárọ̀ yìí, ètò tí ọlágbára díẹ̀ ni, torí wípé obìnrin yẹn tí ọlọ́kọ, ọkọ àkọ́kọ́ tí ọkọ náà ò sí, títí tí ó ní dúkìá ló sì tó fẹ́ lọ́kọ míì. Ọkọ tó wà pẹ̀lú abẹ́ ní eré náà lówó lọ́wọ́, àmọ́ ti ní ìyàwó mẹ́ta àbí bẹ́ẹ̀ kọ́? Ó ti ní ìyàwó mẹ́ta. Àwọn ìyàwó mẹ́tẹ̀ẹ̀ta yẹn wọ́n sì ti bí.
Ìyàwó méjì, Ìyàwó méjì ló ní, arábìnrin yìí ló sì kẹta wọn.
Ìyàwó méjì, ìyàwó méjì ló ní. Níṣẹ́ àwọn méjèèjì yẹn wọ́n ti bímọ, wọ́n ti bímọ. Àwọn méjèèjì tó bímọ tó bá kọ́ ọmọ méje ni èyí.
Ọmọ méje.
Títún yẹn lẹ́ẹ̀kejì.
Oyún kẹjọ wà nù ẹlẹ́ẹ̀kejì.
Oyún kẹjọ wà ní ẹlẹ́ẹ̀kejì, àmọ́ ìyàwó kékeré yẹn, ẹyọ kẹ́nẹ́ lòún bí.
Ẹyọ kan ló ṣe bí o.
Níṣẹ́ dúkìá tó ní, gbogbo dúkìá tó ní, ọkọ yẹn sọ wípé ìgbà tó ti ní dúkìá tó ti fẹ́ fóun yẹn, gbogbo dúkìá yẹn ó gbọ́dọ̀ máa fi orúkọ òun sí dúkìá yẹn. Tó lóòótọ́ ọ̀rọ̀ Ọlọ́run sì sọ wípé tóbìnrin bá lọ́kọ, gbogbo dúkìá tí obìnrin yẹn bá ní, ọkọ ní ó máa pàṣẹ dídí ẹ̀. Àmọ́ bí ìmọ̀ràn tèmi, bí a gbéyẹ̀wò ni o, a gbéyẹ̀wò gidi. Torí pé ọ̀rọ̀ yẹn ọlágbára. Yorùbá sì ní àròjinlẹ̀, Yorùbá a ní àròjinlẹ̀. Tá a bá fẹ́ ṣe kẹ́ ká máa ro ọjọ́ iwájú. Ẹ̀mí tí tá a bá ṣe kíní yìí lọ́jọ́ iwájú, mo ní ọjà sí. Èmi ò fọwọ́ sí, èmi ò fọwọ́ sí wípé pé gbogbo dúkìá tí obìnrin yẹn ní kó fi orúkọ ọmọ rẹ̀ sí, ìyìn fọwọ́ sí, torí pé tàbá ní yóò yá tí ọba náà, tàbá ní yóò yá kíá tí ọba lọ yá kíá, tàbá sì ní yóò pẹ́ tí ọba pẹ́, tí ọkọ yẹn ọba sí mú, kọ́lọ́ jẹ́ kí kọ́lọ́ máa fọ́ ní mi gúngùn, tí ọkọ yẹn ọba sí mú, dúkìá tí obìnrin yẹn ní pẹ̀lú ọmọ kan, ọmọ yẹn kan tó bí tẹ́lẹ̀ yẹn, tí ọkọ yẹn ọba sí mọ́, àwọn ìyàwó méjì yẹn tó bímọ púpọ̀ yẹn, tọmọ yẹn ọba mọ̀ ṣe, wọn ò ní jẹ́ kó pínlẹ̀ dúkìá yẹn wàláhì.
Kó lọ yóò tí wọ́n sì sílẹ̀
Wọn ò ní jẹ́ kó, tí ìyá bá ń bẹ ó sì tọ́ ṣẹ́ díẹ̀, tí ìyá ní ọba sí mọ́, tí ìyá ní ọba sí mọ́, kódà wọ́n gbọ́ rẹ̀ dànù ni.
Tẹ́sí mọ̀ pé bàbá, Tẹ́ mọ̀ yìí pé arábìnrin yìí ó ti bímọ ẹyọ kan fọ́kọ ẹ̀ tẹ́lẹ̀, ọkọ tó kọ́kọ́ fẹ́ láàárọ̀ ọjọ́.
Ẹ náà. Ẹ náà ní wíṣẹ́ náà ní sọ wípé kò lẹ́tọ̀ọ́, kò lẹ́tọ̀ọ́. Tó bá jẹ́ wípé ọkùnrin tó fẹ́ kò ní ìyàwó kẹ̀kẹ́, tó pé kò níyàwó kẹ̀kẹ́, àmọ́ ó lè tó fẹ́ lómi, ó sì tọ́ sìn. Àmọ́ àgbà tó pé ó ti níyàwó méjì, táwọn ìyàwó méjì yẹn bímọ púpọ̀, tó bá dọjọ́ iwájú, wàhálà ni o, wàhálà gidi, ìyìn fọwọ́ sí.
Bàbá, ẹ fọwọ́ sí?
Náà.
Tẹ́ mọ̀ pé ilẹ̀ bí wa, ọjọ́ orí ti ju tiwa lọ. Báwọn tí wọ́n tiẹ̀, báwọn tó tájọ wà lórí ètò, wọ́n lè má mọ orúkọ bàbá òun, bàbá tí ń sọ̀rọ̀ yìí. Àwa mọ̀ pé bàbá tí ń sọ̀rọ̀ yìí, wọ́n ti ń lé ní 70 ọdún. Irú ọ̀rọ̀ bó ṣe wá ṣẹlẹ̀ yìí, ṣé yóò wá torí ẹ̀ kọ́kọ́ ni bàbá? Torí ọjọ́ orí ni mò ń wò ó, ṣé ó lè torí ẹ̀ kọ́kọ́?
Kò ní torí ẹ̀ kọ̀ọ̀kan.
Torí pé tó bá jẹ́ pé a bá perú bẹ́ẹ̀ ṣe dàgbà tó ní 70 years, tẹ́ ẹ tún ti ń lé, tá a bá pè é sí ìjókòó, tá a bá ní ẹ̀ faramọ́, ọkọ ló sì sọ pé tí ò bá ṣe é ṣe yìí, káwọn ò pín gààrí wọn, báwo la ṣe ṣe, bàbá mi?
Kò ní torí Ẹ tọmọ náà máa wo ọjọ́ iwájú ni. Ọjọ́ iwájú la máa wò, torí wípé tó bá fọwọ́ sí, tó bá fọwọ́ sí, ló bá dọjọ́ iwájú, kì í sọ tòní ká ń wò, ọjọ́ ọ̀la ni ká máa wò.
Ẹkú àgbà.
Pọ́pẹ́ títí Ọjọ́ pọ́pẹ́ títí, ìyá ò ní sí mọ́, bàbá ní ò ní sí mọ́.
Ọjọ́ ọ̀la ni ká wò.
Àwọn ìyàwó méjì yẹn, wọ́n ti bímọ púpọ̀, wọ́n sì ti fi ìyàwó ọkọ ní kó fi gbogbo ikọ̀ wọn sí, ó ti fi gbogbo ikọ̀ sí. Tó bá lọ́jọ́ iwájú, tọmọ yẹn ò bá dàgbà dáadáa, tọmọ yẹn ò bá dàgbà dáadáa, kó ní làákàyè, wọ́n sì wé lílé ẹ̀, wàhálà ni o. Àwọn tó bímọ ibi tó bímọ púpọ̀ yẹn, wọ́n gbọ́ ẹyọ kan yẹn, wọ́n gba ọ̀rẹ́ dànù.
Tó ó dà bàbá mi.
Kódà àṣà náà.
Ó dà, àti gbọ́ ti yín gẹ́gẹ́ bí àgbàlagbà. Ẹ jẹ́ kí a lọ sọ́dọ̀ Young Zay, my number one fan. So Young Zay, ṣe ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni sà.
Tó.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, ẹ kojúmọ́ o.
Yes, ẹ kú ètò.
Àdúpẹ́ fọlọ́run. Tó ọ̀rọ̀ ló wà nílẹ̀ yìí o.
Yes sà. Ọlọ́run ó ṣàánú wa.
Àmín.
Ọ̀rọ̀ yìí ó ní kìmínú. Ó lè wà ní tèmi rí síbi ọ̀rọ̀ yìí. Látara nǹkan tí bàbá wa Fatai sọ, èmi náà fẹ́ fara mo fẹ́ kí wọn lẹ́yìn díẹ̀ ń bẹ̀.
Ṣé nípa ọ̀rọ̀ yẹn, èmi náà rò pé woman yẹn gan ó gbọ́dọ̀ fi orúkọ yẹn sí, torí pé ọ̀pọ̀ ọmọ ló ti wà nílẹ̀ already tẹ́lẹ̀ kó tó di pé àwọn náà dé sí àárín wọn. Wọ́n bá wá lọ fi orúkọ yẹn sí, ọlọ́mọ pa wá ní kékeré.
Àmín, àmín.
Ọmọ yẹn kọ́nà jò lè rí nǹkan dé bá ń bẹ̀ ni lórí bó ṣe wà yẹn.
Àmín.
Tó bá ti lè forúkọ ọkọ sí, kò sí bó ṣe wà yẹn, wọ́n mọ̀ lépa ọmọ yẹn, bí wọ́n lépa ọmọ wọn lè lépa àyà. So gbogbo nǹkan tó bá sì ti jẹ́ ti ọmọ yẹn, ẹ kó ti wà lọ́ndà wọn báyìí, kò sí bó ṣe fẹ́ rí nǹkan kan mú bẹ́ẹ̀ mọ́, ọmọ yóò wá máa jìyà. So but tó bá yẹ pé woman yẹn bá wù woman yẹn láti wà ní ilé ọkọ, èmi ò bá rọ̀ wọ́n pé nínú 100% tí ó jẹ́ ogún woman yẹn, tó bá lè yọ 30% kó yọ fọ́kọ, kó wá mú 70% kó fi pamọ́ fún ọmọ ní orúkọ ọmọ yẹn.
ọmọ
Ní tèmi mọ̀, tèmi lè rò pé wọ́n lè ṣe nìyẹn. O nǹkan tí èmi rò pé wọ́n lè ṣe nìyẹn. Tó bá yẹ kọ́kọ́ yẹn insist, torí èmi rò pé owó tó wà lọ́wọ́ woman yẹn ni ọkọ yẹn lòun lépa, kò dúró dùn pé òun lòun fẹ́ fẹ́ pé pẹ̀lú bó ṣe wà bọ̀, owó tó ní lọ́wọ́ gangan gangan ni àwọn sáré fún, kì í ṣe pé bóyá pé ó fẹ́ fẹ́ gangan gangan. But tí woman yẹn bá wù woman yẹn láti kó fẹ́ wà lé ọkọ yẹn o, èmi rọ̀ wọ́n pé bóyá either 20% or 30% kó yọ síbi, kó fi orúkọ rẹ̀ sí ní àwọn nǹkan tó yẹ pé kì í ṣe tó bá jẹ́ gbajúgbajà tí gbogbo ayé mọ̀ pé ah, eléyìí owó ńlá ló wà ń bẹ̀, but kọ́kàn á yọ díẹ̀ fún ìyá ọkọ yẹn, kó fọkọ rẹ̀ sí, kó wá mú ìyókù kó kó pamọ́ fọ́mọ yẹn ní ẹni tó yẹ kó máa trust, àbí kó kó sọ́ndà ìjọba. Ó dìgbà tí ọmọ yẹn bá tó pé time tó bá yẹ kó ọmọ yẹn lè tó lọ mójútó nǹkan rẹ̀, so kó hand over rẹ̀ lé lọ́wọ́, torí tí wọ́n bá ní pé kí woman yẹn kò ní ọkọ, tó bá lọ sọ́dọ̀ ẹlòmíì, ìyẹn mọ̀ nǹkan míì tó tún fẹ́ lọ bá ń bẹ̀.
Allahu Akbar. So Young Say
So nípa ọpọlọ tèmi.
Tó ọ̀pọ̀lọ tẹ mú wáyé náà, ká máa yẹ̀ wò bóyá gbogbo wa náà la lè faramọ́ ọ̀pọ̀lọ tí Young Say tí wọ́n mú wá. Àmọ́ mo mọ̀ pé ẹ ti rí ọ̀rọ̀ kan mú wá, ọ̀rọ̀ tẹ̀sí mú wáyé náà, òun náà ń lọ káwò náà. Alàgbà Ìṣọ̀lá, àwọn ti wà ń bẹ̀ ti pé kí àfihàn tó ráyò tó wá. Alàgbà Ìṣọ̀lá Haruna, tó ẹ káàbọ̀ sórí ètò.
Àkó ètò.
Àdúpẹ́.
Àsìkò àjíjẹ náà.
Àjíjẹnu.
Ọlọ́run gbà ní ìbádà fún wa.
Àmín, àmín, àmín.
Mo ní ètò program tẹgbẹ́ ayé, ètò náà, ètò tó lágbára díẹ̀ ni kọ́lọ́run kọ́ àmọ́ ṣe, torí pé tí a ní ọ̀rọ̀ Kádíjà, ànábì ló pàṣẹ lórí owó ẹ̀. Kò dídí wá lẹ́nu ànábì pé òun lòun fẹ́ máa pàṣẹ lórí dúkìá Kádíjà o, ó wá láti ọkàn Kádíjà. Ká ló bá jẹ́ wípé obìnrin yẹn gangan ló ní kóun fi orúkọ kóun kó hand over dúkìá tó ń fọ́kọ níbẹ̀ ní sọ́sì sàn. Bọ́ọ̀rọ̀ yẹn ṣe ń lọ nísìnyí, tá a bá fẹ́ máa wò ó, a jẹ́ pé torí owó dúkìá ọmọbìnrin yẹn lọ́kọ yẹn ṣe ń fẹ́. Ẹ̀sìn ẹ bá sì ní ká máa ṣe súnà, ọ̀tọ̀ ní ká ṣe súnà, ọ̀tọ̀ ní ká sin Ọlọ́run. Ẹ dìrì tá a bá ní ká máa wo ti súnà, nǹkan yóò máa bàjẹ́ díẹ̀. Ṣètì kọ́lọ́run kọ́ àmọ́ ogún ọmọbìnrin yẹn, nǹkan tí mi rò bá ọmọbìnrin yẹn lè ṣe, kó ga òun ló ní dúkìá, òun ló jìyà fún dúkìá ẹ̀, kó ga dé nǹkan ẹ̀ nítorí àwọn ọmọ tiẹ̀, torí ọmọ ti pọ́nlẹ̀.
Ṣé kó wá torí ẹ̀
àlè ní kó pẹ́ kó lọ yá, àlè ní kó yá kó tó lọ pẹ́.
Alàgbà Haruna.
Nítorí àwọn fi ṣiṣẹ́ kalẹ̀, kì í ṣe torí ọkọ.
Alàgbà Haruna.
Naam.
Agbọ́ ohun tẹ́ ẹ sọ wípé ẹni kí kó ga dé owó yẹn, ó túmọ̀ sí pé kó má kó fọkọ, àbí kó má kó dúkìá ẹ̀ fọkọ, àbí kó má fi àwọn orúkọ.
Irọ́, nítorí bẹ́ẹ̀ ni kó fi sórí àwọn ọmọ, orúkọ àwọn ọmọ tiẹ̀.
Ṣé ẹ mọ̀ pé ó bímọ kan?
Tọkọ náà bá wá ẹ̀sìn ni pé.
Ṣé ẹ mọ̀ pé ó bímọ kan fún ọkùnrin tó kú tẹ́lẹ̀ kó tó wá bímọ yẹn kan fún ìtòfẹ́ lọ́wọ́lọ́wọ́?
tọkọ náà kú. Ẹ bẹ́ẹ̀ ni mo gbọ́. Ẹ̀hún ni kó mọ̀ bí ó ṣe sọ àwọn ọmọ méjì wọ́n ń ṣe ọmọ bàbá kan náà, òun ló mọ̀ bí ó ṣe sọ wọ́n pọ̀, kì í ṣe pé ó dídì kọ̀kọ̀ ọkọ ló kú. Ẹ ti rí kánọ́kọ ẹ̀ ò bá kú ni kò ní lọ ní ọkọ mi.
Ọkọ mi ó dáa.
Donc
Èyí tẹ́ yìí sọ ni pé ẹ faramọ́.
òun ni kó mọ̀ bí ó ṣe Ìfaramọ́ ẹ̀rí, èmi ìfaramọ́ báyẹn kó wọ́n dùn ẹ̀fà lórúkọ àwọn ọmọ ẹ̀.
Ó dáa, mo ti gbọ́ iye. Ẹ jẹ́ ẹ wà ń bẹ̀ ká tún gbọ́ ohun tí ìyáàfin Motúnráyọ̀. Ìyáàfin Motúnráyọ̀.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatuh. Ẹ kú ojúmọ́ o.
Yes, sir. Ah,
So inú mi dùn pé obìnrin ni lànà àǹfààní láti gbọ́ yìí, ẹ̀yin lọ̀rọ̀ sì kàn, ẹ̀yin lọ̀rọ̀ gbèrú.
Inú mi ti ẹ̀dùn pé mo wà opportune láti join program yìí láàárọ̀ yìí.
Alhamdulilayi.
Ọlọ́run ọba túbọ̀ máa wà pẹ̀lú yín. Ẹ ní ṣàárẹ̀, àárẹ̀ ò ní ṣe yín lágbára Ọlọ́run. Àdínkù òǹgbẹ lẹ́nu oṣù àdúrà yín gbà ọ́.
Allahumma àmín. Òǹgbẹ́nu. Àmín.
Ṣé rí gbogbo àwọn ọkùnrin mẹ́tẹ̀ẹ̀ta tán ti sọ̀rọ̀ yìí, ọkùnrin ni wọ́n. Ọlọ́run tún ó jọ̀ọ́ nínú àánú ẹ̀, nǹkan tán fi máa ṣọkùnrin sí, Ọlọ́run bá ń fún wọn. Mo rí i pé wọ́n ti lọ́gbọ́n. Mi ì mọ bá rísíkì wọn ṣe tó, kọ́lọ́run bá mi fún wọn kó pọ̀ sí i, kán wá rẹ̀mí gígùn àtàlàáfíà fi lò ó, àtẹ̀yìn fúnra ra yín, àtẹ̀mí tí mò ń sọ̀rọ̀ àti woman tí à ń sọ̀rọ̀ ẹ̀ gangan gangan yìí.
Àmín. Allahumma àmín.
Ah, kọ́lọ́run má fobìnrin náà lẹ̀. Kọ́lọ́run túbọ̀ bá wa dúró tì í. Torí pé nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí, mo wà sure pé lásìkò tá à ń sọ̀rọ̀ yìí pàápàá, before now, ọkàn obìnrin yẹn ò ní balẹ̀.
Wàláì.
Inú hílà hílo ló máa wà. Pàápàá máà tó sọ̀rọ̀ gbẹ̀yìn yìí, gbogbo wọn tiẹ̀ ní, ṣùgbọ́n èyí tí mo rántí ni màá sọ. Ṣé Rasulullahi sallallahu alayhi wa sallam
Sallallahu alaihi wasallam.
ṣáwa tá ń tẹ̀lé ṣá gàba lé ogún Khadija ni? Mi ò ṣàgbọ́ nínú ìtàn bẹ́ẹ̀ ni.
Àgbọ̀ bẹ́ẹ̀.
Èmi ò gbọ́ nínú ìtàn bẹ́ẹ̀ o. Ìwà Rasulullahi sallallahu alayhi wa sallam, ọkọ tó máa ń sọ nǹkan tíyàwó ní di púpọ̀ ni Rasulullahi jẹ́ fún ìyá wa Khadija.
Khadija.
Tó bá gbọ́jà lọ lẹ́nu, bóyá ọjà 1 million ló gbé lọ lẹ́nu, tó tà á tán, tó tún lọ fowó yẹn rà mí, ẹni tó yẹ kó jẹ 1 million tó gbé 10 million wá fún lálẹ́, ó tún lọ́jọ́ kejì, ó tún pọ̀ sí, ó tún lọ́jọ́ kẹta, ó tún pọ̀ sí. Ah ah, ṣe bí Rasulullah sallallahu alaihi wasallam ṣe ṣe fún ìyàwó ẹ̀ nìyẹn. Ìyàwó dẹ̀ jọ, ó fi gbogbo ohun tó ní sílẹ̀. Ẹni tó wọnú ayé ẹ̀ torí ẹ̀ ń pọ̀ sí, tó ń pọ̀ sí. Ṣé ẹ wá fi yẹn compare irú ètẹ̀gbẹ́ wa láàárọ̀ yìí? Ó lè ọ̀fọ́n ní máa yẹn, kí woman yẹn filẹ̀.
Ah!
Kí woman, I'm sorry to say that, but the best decision will come from her.
Àlàárẹ̀ àṣẹ Ọlọ́run ti mí o.
Òun ló mọ bóun ṣe rí. Ṣùgbọ́n ọkọ tó dìídì sọ fún obìnrin tó jẹ́ wípé ó ti bímọ kan tẹ́lẹ̀, ìwọ oníyàwó títí ẹ, ṣé ogún obìnrin yẹn ló ń fẹ́ ni àbóbìnrin yẹn? Ẹ sọ fún mi. Ṣé property ni love ni, àbí property ọwọ́ ẹ̀ ni marriage ni? That means pé tóbìnrin yẹn ò bá ní, kò nífẹ̀ẹ́. Ìyẹn ò kì í ṣọkọ o. I'm very sorry to say o. Torí pé inú mi dùn pé ẹ̀yin ọkùnrin lẹ kọ́kọ́ dá sí ọ̀rọ̀ yìí. Àwọn ọkùnrin tó dẹ̀ dá sí, àwọn alálùbáríkà ni wọ́n. Wallahi, they are kudos to them. Gbogbo ọ̀rọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni mo like. Ẹ jọ̀ọ́, tí ilé ọkọ ò bá ṣeé ṣe, alihamdulilayi, ó ti bímọ, ṣebí ká bára sùn ló kù. Ẹ wo, ẹ gbàgbé. Kán gbàgbé. Èmi believe nínú kéèyàn wà ní ìdùnnú, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀. Tí ọ̀nà díẹ̀ mú àtobìnrin àtọkùnrin tí ò bá ti dí, tí ò ṣàárẹ̀, táwọn ọmọ ẹ̀ ò ṣàárẹ̀, Ọlọ́run ti ṣe gbogbo oore fún wọn, kó máa sin Ọlọ́run ló kù, kó dẹ̀ máa dúpẹ́. Kóbìnrin yẹn fi máa yẹn sílẹ̀ o, because òun gan tó lọ ṣe ìyàwó kẹta, ló kó rẹ̀, òun gan ló kó rẹ̀ sí wàhálà ni. Kí ló ń wá kiri? Òun kó wà lábẹ́ ọkùnrin, bóyá Ọlọ́run ọkọ mọ́ ń kọ́, because this man tá à ń sọ̀rọ̀ is a gold digger, a gold digger ni. Ó wá ó fẹ́ obìnrin tó ti ní nǹkan, bóyá máa pọ̀ sí ló yẹ kó máa bá ṣe wàá dẹ̀ máa jẹ́ ń bẹ̀. Ṣé ráwọ̀ obìnrin àgọ̀ débi pé ẹ wò yá Aisha, kìdẹ́ ń ṣe wa gọ̀, bọ́lọ̀ ń ṣe dá wa nìyẹn. Tọ́rọ̀ èèyàn ọkùnrin gbà pa gọ̀, tọkùnrin bá dáa, kò sí ohun tóbìnrin ò ní ṣe fún un. Ṣùgbọ́n ọkùnrin eléyìí ò dáa, ó fẹ́ fìyà jẹ obìnrin ni. Ìkànnì bàbá wa wá sọ pé tábà ló máa yá, tábà ló máa pẹ́, tó bá yá ńkọ́? Ṣé mọ̀, ó lè lọkùnrin eléyìí kóbìnrin yẹn filẹ̀. I'm very very sorry to say. Ọba tí ń dun ẹ̀dá nú, tó ń dúró tì ní àdúró tóbìnrin yẹn o. Ó lè jẹ́ wípé at the end, kóró lówó bíi tiẹ̀ fẹ́, tí ò tiẹ̀ ní wo bùkátà, tí ò ní wo káyẹ̀mọ̀ property tó ní.
Ìyá àfin Motúnráyọ̀.
Mo gbọ́ yín sà.
Ah, ẹ mọ̀ bóyá torí pé Bóyá Bóyá wàhálà yìí náà ni arábìnrin yìí sá fún, àwa rò bẹ́ẹ̀ ni o.
Ẹ sọ̀rọ̀.
Ṣé mo pé gbogbo wa la nítorí ohun tá a fi níyàwó, tá a fi nọkọ, bóyá wàhálà tó sá fún nílé olówó tó fi ní pé à kóun gbà fẹ́ tí kò ní nǹkan kan, tí ò tiẹ̀ ní dààmú àbí tí ò ní fìtínà òun ló fi fẹ́ràn arákùnrin yìí, àbí bóyá kóun tún fi ìwọ̀nba tòun, kóun tún fi ṣèrànlọ́wọ́ fún lórí irú ipò tó wà.
Moderator, mi ì mọ̀ bóyá arábìnrin yẹn ló wá bá yín, mi ì mọ̀ bóyá ọkùnrin yẹn. Tó bá jẹ́ pé arábìnrin yẹn ló wá bá yín, ẹ sọ fún pé ẹnìkan sọ pé adúró tolúwa kì yóò jogún òfo. Ọlọ́run ló fún ní nǹkan àgbà lọ́wọ́, Ọlọ́run ò dẹ̀ ní gbà lọ́wọ́ ẹ̀. If she continues with this man, astaghfirullah, Ọlọ́run dáríjì mi, máa yẹn máa pàgbẹ́yìn ni.
Tó bá gba gbogbo ohun tó ní tán.
Bẹ́ẹ̀ ni, tí ò bá tiẹ̀ tí gbà tán, á pa kó lè gbà. Àgàgà tí woman yẹn bá jẹ́ ọmọ tó kéré sí i, ó lè fìfẹ́ ṣu lójú. Ọ̀rọ̀ tó ti ń dẹ ọ̀rọ̀ ká máa dá sí, ká máa dá sí, ó ti kọjá ọ̀rọ̀ inú ilé. Ṣé wàá mọ̀ pé nígbà míì tí ẹnì kejì kẹta bá ti ń dá sọ̀rọ̀, sílẹ̀ kan dọ̀rọ̀ yẹn rú,
Wọ́n tẹ̀ tí ń dàrú báyìí.
ọ̀rọ̀ kan bàjẹ́.
Ọ̀rọ̀ ti ń dàrú báyìí bí mo ṣe ń wò yìí.
Ṣé mọ̀ pé Ṣé mọ̀ pé àwọn ẹbí ọkọ gangan ò tí ì dá sí?
Àwọn ẹbí ìyàwó tiẹ̀ gbogbo wọn yarí kanlẹ̀ pé kò sí ohun tó jọ bẹ́ẹ̀.
Kò dẹ̀ sí ohun tó jọ bẹ́ẹ̀ ní kó fi ilé ẹ̀ lẹ̀ náà. Kọ́lọ́kọ́ ni kéèyàn wà lọ́ndà ọkùnrin. Òun ni kó mọ ohun tó ń ṣe, kó dúró tọlọ́run.
Tó ìyá àfin Motúnráyọ̀.
Tóun náà ò bá ti kọjá ààyè ẹ̀ pé obìnrin máa sọ pé òun lè ṣe kọkùnrin má bọ́ òun sùn. Irú ọ̀rọ̀ òṣì wo nìyẹn? Bàtà ọlọ́wọ́ dẹ̀ kọ́ ọkùnrin gidi mọ́ ẹ ń kọ́. Kí lè bá sùn, kí lè bá sùn, kó tún lọ gbárùn. Báwo ló ṣe fẹ́ lọ gbogbo property táwa gan sọ ń pẹ̀ yìí?
Tó ìyá àfin Motúnráyọ̀.
So kó dúró tọlọ́run. Ọlọ́run ní gbọmọ ẹ o.
Kó dúró tọlọ́run. Àmín.
Tiwa náà o.
Allahumma àmín Allah. Tó mo kí ìyá àfin Motúnráyọ̀ gẹ́gẹ́ bí obìnrin, wọ́n sọ̀rọ̀ gẹ́gẹ́ bí abiyamọ, torí pé abiyamọ kò ní lajú ẹ̀ lẹ̀ kí tàlùbọ̀ kò wọ́. Yongze, gbogbo bẹ́ẹ̀ ṣe ń jù mí ní róòsì, tẹ́ ń jù mí ní fúláwà náà ni mo rí. Ẹ ṣe ẹkú ìfẹ́ lọ́dọ̀ mi. Ìjọba, ẹ ti wà lórí ètò tipẹ́, ẹ jẹ́ kí n gbọ́ ohun tí ìjọba fẹ́ sọ, kí tó wá gbọ́ ti ìyáàfin Nímà. Ìjọba, ṣe wà ń bẹ̀?
Àkójúmọ́ sà.
Tó ẹ kú ojúmọ́ ìjọba o.
Kú àìsùn.
Ah, Ọlọ́run ló ní o.
Àdúrà wa gbà.
Àmín, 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 àmín.
Àmì ṣe lásán sà.
Àmín o.
Ọlọ́run lọ́jọ́ mi, gbogbo tá a fi ń jẹ́ ọkùnrin, Ọlọ́run nígbà lọ́wọ́ wa o. Kò ní gbà lọ́wọ́ iná ìjọba aláṣẹ Ọlọ́run.
Àmín. Àmín. Àmín, àmín, àmín.
Lákọ̀ọ́kọ́ náà, èmi ò faramọ́ kí obìnrin yẹn kó kó dúkìá ẹ̀ fún ọkùnrin yẹn o. Astagfirullah, Ọlọ́run dáríjì mi o. Nítorí ìdí èyí ni pé ìgbà tó ti mú ọkùnrin yẹn tó jẹ́ pé òun ló kọ́kọ́ ń béèrè fún dúkìá yẹn, ó ní special interest nìyẹn lórí dúkìá yẹn. Nítorí tó bá kó dúkìá yẹn fún ọkùnrin yẹn, tó bá máa ń lo kinní yẹn lọ, bóyá mọ́tò ni o, bóyá ilé ni o, bóyá àwọn nǹkan tó pọ̀, tọkùnrin yẹn wá tibẹ̀ tó dín pé dáadáa ń dé, tó ń ṣe dáadáa, táwọn èèyàn tó wà níbẹ̀ àtàwọn ẹbí àtàwọn ará tí wọ́n mọ ìdí ibi tọkùnrin yẹn ti rí owó, tó bá máa fi di ìgbà tó dín pọ́jọ́ bá pẹ́ díẹ̀, obìnrin yẹn ò ní rí nǹkan kan lò mọ́ wọn. Wọ́n á fìtínú ẹ̀ nílé ọkọ yẹn, àwọn ìyàwó àtàwọn ọmọ tí ọkùnrin yẹn ti bí tẹ́tẹ́lẹ̀, wọn ò ní mọ̀ pé ogún ìyàwó bàbá àwọn kan làwọn ń lò. Ó dẹ̀ máa di wàhálà tí wọn ò bá dá ìsàn sí obìnrin yẹn lára, wọ́n á fi nǹkan kan lé kúrò nílé ọkọ yẹn, débi pé ọmọ tó bí fún ọkùnrin yẹn, ó ṣeé ṣe kọ́ta wọn kó má jèrè. So èmi ò faramọ́ tó bá ti mú ọkùnrin tó ń béèrè dúkìá obìnrin ni, ó dàbí pé bí aláìní kan ṣe ọkùnrin ló fẹ́ jẹ́. Nítorí nǹkan tó yẹ kó ṣe ni pé ó yẹ kó gbárùkù tì í, kọjọ kó máa tọ́ sọ́nà, kọjọ máa ṣe dáadáa láti bẹ̀. Ó ṣeé ṣe kádúrà ẹ̀ gbà, ìyẹn ọkùnrin yẹn náà, so that òun náà lè máa rọ́wọ́ gidi mú sẹ́nu. Lóòótọ́ lè má lò ó lọ́wọ́ tó yàwó ẹ̀, àmọ́ àwọn èèyàn ò ní mọ̀, àṣírí ò ní tú. Àṣírí ò ní tú. Èmi ò fara mọ́. Then irú nǹkan yìí náà ló máa ń fà á tó máa ń jẹ́ kí àwọn obìnrin kọ́ máa fẹ́ ẹni tí ó kù díẹ̀ káàtó fún. Nítorí tó bá yẹ pé obìnrin yẹn sì bọ́lọ́run ṣe gbọ́wọ́ sókè díẹ̀ ló fẹ́ nìkan náà tọ́lọ́run ń ṣe dáadáa fún bíi ti tiẹ̀, ọ̀ kó ju tiẹ̀ lọ, ọ̀ kó má tó tiẹ̀ tán, irú ẹni bẹ́ẹ̀ kò ní wo dúkìá obìnrin yẹn. Á gba ọmọ tí obìnrin yẹn bí bíi pé èrè òun, èrè obìnrin yẹn náà ni. So gbọ̀ngbọ̀n tó ti já sí pé ọwọ́ ọkùnrin yẹn ò tó ti obìnrin yẹn tó dáadáa yẹn, òun ló fà á tó fi ń tẹ tó fi wá tún wá lọ ń fẹjọ́ sùn àwọn ẹbí. Kí ló dé?
Olè ní ọkùnrin yẹn, Ọlọ́run dáríjì mi. Olè ní.
Ẹ má jà bú wọn, àwọn náà ń gbọ́ wa báyìí o.
Ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn tó lọ ń fẹjọ́ sùn, wọn ò dájọ́ síbi tọ́rọ̀ wà. Kí ní Kí ní assurance pé kò ń ṣe ogún ọkọ tó kú yẹn lóbìnrin yẹn ń tọ́jú tó fi di èèyàn bẹ́ẹ̀ yẹn?
Ọ̀rọ̀ ẹ̀sìn ni.
Bóyá ogún ọkọ ẹ̀ tó ṣaláìsí yẹn ni obìnrin yẹn tọ́jú tó fi wá dà bẹ́ẹ̀ yẹn sìn. So tí ó bá dín pẹ́ nìkan wá gba ogún ọkọ yẹn, ọmọ tó wá bí fún ọkọ ti tẹ̀tẹ̀lẹ̀ yẹn, ẹ jọ̀ọ́, kí ni wọ́n fẹ́ kójú ẹ̀, kí ni wọ́n fẹ́ kójú ẹ̀ wá sí? Wọ́n fẹ́ fìyà jẹ ọmọ yẹn ni. So gẹ́gẹ́ bí èmi, Ọlọ́run dáríjì mi ò, mi ò kì í ṣe obìnrin o, àwọn òde kì í ṣe Ọlọ́run àdẹ̀ ń ṣànábì. Àmọ́ gbogbo nǹkan bí ẹ̀sìn bí nǹkan kan yẹn, nǹkan mìíràn tó jẹ́ pé tẹ́sìn bá sọ pé báyìí, àwa náà lè ní kò rí bẹ́ẹ̀ o.
Ah, ẹ má jà yín súnà padà, ẹ dákun.
Àsúnà kọ́ o, nítorí tẹ́nìkan bá ń ṣe nǹkan tí ò dáa, táwa nítorí sínà, tóbi yẹn bá nítorí súnà kó wá dúró lé ọkọ, tẹ́mi ẹ̀ bá bọ́, súnà máa wà láyé o, súnà ò tí kó ibi tí súnà wà. Ọlọ́run dáríjì mi o.
Ìjọba, ẹ wo, ẹ ti dẹ́rìn pa mi, kò sì yẹ rẹ́rìn lórí ètò ìtòrí ẹni tó ní ètò. Kódà ó ṣe ṣe kọ́kọ́ máa gbọ́ kíyàwó ọmọ gbọ́, òun sì fẹ́ rẹ́rìn. Ẹ má jà ẹ má àmì àmì.
Èmi ò faramọ́ kó sàkó gúnlẹ̀ ṣá, èmi ń tèmi o, mi ò faramọ́. Ọlọ́run àgbà fún mi dààmú.
Ó dáa. Àmì, ẹ ṣeun, ẹ ṣeun ìjọba. Tó alàgbà Kamaldeen Ìṣọ̀lá, alàgbà Kamaldeen Ọlásùpọ̀, mo rò pé àwọn náà bẹ ní orí ètò. Mo rò pé gbọ́ ohun tí a wí láti ilẹ̀, alàgbà Kamaldeen.
Ẹ kú dédé àsìkò yìí, olóòtú.
Ẹ ṣeun, alàgbà Kamaldeen. Mo rò pé ẹ gbọ́dọ̀ tá a gbé kalẹ̀.
Ẹ mi ò gbọ́ lẹ́nu yín, mo kàn gbọ́ analysis yẹn lẹ́nu àwọn èèyàn wa ni, bọ́ yìí mọ bone of contention gangan.
Bone of contention kò ń ṣe ohun tó le. Ìṣẹ́jú kan péré náà ni wípé ọkọ ó fẹ́ arábìnrin kan, arábìnrin tó sì fẹ́ yìí, ó fẹ́ ṣe kẹta ìyàwó méjì tó ti nílé ni. Taximan lọkùnrin yẹn ń ṣe. Ó wá fẹ́ yá, ó ti níyàwó méjì, ìyáálé bímọ mẹ́rin, ìkejì tó tẹ̀lé ó bímọ mẹ́ta, oyún kẹrin bẹ́ẹ̀ nu rẹ̀ báyìí, àyíká ń fọlọ́mọ kó tó wá fẹ́ arábìnrin tí bí yìí ṣe ẹlẹ́ẹ̀kẹta. Arábìnrin tó fẹ́ ṣe ẹlẹ́ẹ̀kẹta yìí, ó náwó, ó nọ́lá, ó kọ́lé, ó ní dúkìá, ó dẹ̀ ti bímọ kan fún ọkùnrin tó fẹ́ tẹ́lẹ̀, ọkùnrin yẹn ti kú kó tó di kó wá fẹ́ taximan tó fẹ́ nìsín. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ yìí àwa mùsùlùmí ṣe sọ pé obìnrin ò lè gbé lásán, ó ti wá bí ọmọ yẹn kan fún taximan náà nìsín. Ọ̀rọ̀ ló wá ṣe bí ọ̀rọ̀ tí wọ́n fi sọ pé tó bá mọ̀ pé òun fẹ́ dúró lórí lọ́dọ̀ ọkọ, ọkọ láláṣẹ lórí ẹ̀, gbogbo nǹkan tí bá tún ní àbógún tó bá ní, ó gbọ́dọ̀ máa fi orúkọ ọkọ tuntun sẹ́gbẹ̀ẹ́ orúkọ ẹ̀ pé orúkọ ọkọ òun, bí ìgbà tó jẹ́ pé ó ti kó gbogbo àṣẹ ogún yẹn sábẹ́ ọkọ tuntun tí ó ń fẹ́. So wọ́n sì ní pé ọkọ láṣẹ lórí aya lóbìnrin wa ní kíní kò lè rọgbọ. Àmọ́ nígbà táwọn tó tún nímọ̀ wọ́n jókòó dà, yóò ọkọ ẹ̀ láláṣẹ lórí ẹ̀, yóò kó kalẹ̀, yóò kó lè gbélé ọkọ, kó máa di pé yẹn ló ba ilé ọkọ jẹ́ fún. Àwa wò ó nìsín pé ṣé ká tẹ̀lé ẹ̀sìn wípé ọkọ láṣẹ lórí ọkọ, gbogbo tíyàwó bá ní dúkìá ìyàwó ó di tọkọ. Ọkọ ló ti níyàwó méjì, ló ti bímọ méje, ọmọ yẹn kan ní ìyàwó tuntun ṣẹ̀ bí fún, ìyàwó tuntun dẹ̀ ní ọmọ kan níbi tó ti ń bọ̀ tẹ́lẹ̀ wá. Ṣé wàá kó ogún fún ọkọ tuntun ní ìsinmi àbí kó torí ẹ̀ kó lé ọkọ?
Tó, ẹ kú ìgbìyànjú, Ọlọ́run ọba kò ní jẹ́ kí ó bàjẹ́.
Àmín, àmín.
Ẹ mo gbọ́ yín dáadáa, ṣùgbọ́n àkọ́kọ́ náà, according to Islam, èmi ò tí ì rí gbọ́ níbi tí ẹ̀sìn ti sọ wípé tóbìnrin bá lówó lọ́wọ́ àti gbogbo nǹkan dúkìá rẹ̀, ó gbọ́dọ̀ will ẹ̀ fọkùnrin àbí kó surrender rẹ̀ fọ́kọ tó bá ní. Èmi ò tí ì rí gbọ́. Nǹkan tí mo gbọ́ yé nínú Islam ni wípé gbogbo nǹkan tọ́lọ́run yìí bá jogún fóbìnrin, bó ṣe wulẹ̀ kó ga tó, kó góńgò tó, kó lówó kọ́lọ́lá tó, kó tẹríba fọ́kọ rẹ̀.
Kó tẹríba.
Kó tẹríba fọ́kọ rẹ̀. Nǹkan tí èmi gbọ́ tó yé mi nínú Islam nìyẹn. Tá a bá wọ side ibi tẹ́ ẹ lọ yẹn, àwọn Christian ni máa ń practice yẹ. Ẹ mọ̀ àwọn tí wọ́n bá fẹ́ ṣègbéyàwó, tí wọ́n bá fi lọ, tí wọ́n bá lọ sí registry, gbogbo nǹkan yẹn máa ń wà nínú fọ́ọ̀mù tí wọ́n máa ń fill. Tí ìyàwó bá lówó lọ́wọ́, tó bá ga, tó bá gbogbo nǹkan tó bá ní, ẹ rí i pé wọ́n máa will ẹ̀ fọ́kọ, ọkọ ló máa ní. Tó bá sì jẹ́ pọ́kọ náà ni, gbogbo tọkọ bá ní, ìyàwó náà ló máa jogún rẹ̀. So ní máa fi difficult fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹbí, bóyá tí ọkọ bá kú, tí ìyàwó gbóńdó wípé wọn ò lẹ́tọ̀ọ́ kankan sí ogún ọkọ òun. Nínú Christian ni mò ń sọ. So according to Islam, wọ́n lè mọ symbol míì náà bọ̀, èmi ò tí ì rí gbọ́. Ní tí mo mọ̀ tó yé mi nínú Islam ni wípé Gbogbo ohun tóbìnrin yìí bá ní láyé, kó surrender fọ́kọ rẹ̀, kó tẹríba fọ́kọ rẹ̀. Ọjọ́ bí tí mo gbọ́ yé.
Ṣe ìgbà tọ́rọ̀ wá dà báyìí, bàbá wa kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, Yọ̀ǹsẹ̀ sọ̀rọ̀, Yọ̀ǹsẹ̀ wọ́n ní àǹfààní táwọn lè fún ọkùnrin yẹn ni pé kí wọ́n mú nínú ogún tóbìnrin yẹn ní bíi 30%, ní pé bóyá kí ó yọ̀ǹda ẹ̀ fún ọkùnrin yẹn, àbí pé bóyá kó wá owó bíi 30% nínú ogún yẹn, bóyá kó yọ̀ǹda ẹ̀ fún, bóyá kó lè fi ráǹfààní kan jẹ, kí 70% kó máa jẹ́ ti. Àbí ẹ̀yin wá rò pé kò tiẹ̀ gbọ́dọ̀ yọ̀ǹda àkọ́kọ́ fún rárá? Tó gbọ́ àwọn tó ń sọ̀rọ̀ látàárọ̀, bàbá Fàtáyì wọ́n sọ pé kó má yọ̀ǹda àkọ́kọ́ fún arákùnrin tó ṣẹ̀ fẹ́ yìí. Ìyá wa Mọ́túráyọ̀, àwọn náà ló pé kó má yọ̀ǹda àkọ́kọ́ fún bàbá wa ìjọba. Àmọ́ ó lè kárí solution. Àwọn ò fẹ́ kóbìnrin yìí kò lè ọkọ, àfẹ́ kó lè ọkọ, solution là ń wá sí.
Solution ẹ̀rí kò, ọ̀rọ̀ yìí ò le rárá rárá. Ṣé ọkọ ní gbọ́dọ̀ wípé kí ìyàwó kó sáà kó ogún rẹ̀ fún ni àbí bò?
Kò ní kó kógún fóun. Ohun tí ń sọ ni pé gbogbo nǹkan tí yóò bá máa ní gẹ́gẹ́ bí ẹ ṣe wà nísìn, kí ọ̀dà bí ìyáàfin wa Motúnráyọ̀ ṣe wà bí nísìn, kí wọ́n máa jẹ́ ìyáàfin Motúnráyọ̀ Adédàpọ̀, kó máa jẹ́ bẹ́ẹ̀, kí wọ́n wá wò pé à nígbà táwọn ti fẹ́ létí ọ̀fẹ́ nísìn o, kó máa ní ìyáàfin Motúnráyọ̀ Adédàpọ̀ létí ọ̀fẹ́. Kí lè ṣe fẹ́ wá dandan kó máa fi létí ọ̀fẹ́ sí parí orúkọ tiwọn?
Nígbà yẹn pọ̀ tí wọ́n fẹ́ láti nìyẹn, wọ́n máa fi sí, wọ́n máa orúkọ rẹ̀ náà wọ́n máa lò.
Ẹni tó sì ní kó máa kọ́ tó máa lò bá òun, ó ti túmọ̀ sí pé ó ti ní ìkápá lórí àwọn dúkìá obìnrin yẹn nìyẹn.
Rárá o, kò ní kápá lórí dúkìá rẹ̀ o. Olóhun ló lóhun o, oní nǹkan ló ní nǹkan o. Ṣe rí àwa ọkùnrin, ọlọ́mọ sí wa lọ́lẹ̀, àwa la ní ẹ̀, obìnrin ló lẹ́tọ̀ọ́ lórí nǹkan tọkùnrin bá ní, tí ó dodo wípé ọkọ mi ló ní, mo fẹ́, mo bí, kódà kọ́ mọ́ ìbímọ fún yẹn gan, tó yẹ kó bá ti pẹ́nu léèyàn tó ti tí gbogbo ayé mọ̀ pé ìyàwó èèyàn ni. Bọ́kọ bá kú, òun gan ní nǹkan tí ó gbà nínú ogún ọkọ. Èwo ni kọ́ ọkùnrin wá tẹ̀bà tí pé ìyàwó mi lówó ẹ, mo gbọ́dọ̀ sígbà, mo gbọ́dọ̀ ṣàwo, mo gbọ́dọ̀ jẹ́nu rẹ̀. So kò ní ìtumọ̀, kò make sense gan. Ẹgẹ́ nǹkan tí mo ń sọ.
Kò túmọ̀ sí pé orúkọ kọ́kọ́ wà nínú àwọn nǹkan tíyàwó bá rà, bóyá ó ra lẹ̀ ní.
No.
Tíyàwó.
Rárá, pé ìdí sọ ni pé kó change àwọn orúkọ tó wà nínú àwọn dúkìá rẹ̀ tó ti ní kó tó di pọ́ fẹ́, àbí?
Yes.
Ah, no, kò make sense, kò make sense náà. Bóyá obìnrin yẹn ti ní dúkìá rẹ̀, ó ti láwọn ogun nǹkan rẹ̀ kó tó di pé wọ́n ó fẹ́ máa yẹn, àbí? Ó sì láwọn orúkọ tó wà nínú tó fi ṣe àwọn nǹkan yẹn. Bóyá àwọn orúkọ ọkọ ti tẹ́lẹ̀ tó kú.
Tó fi ṣe àwọn Ah, a lè sọ.
Ẹ̀hẹ̀hẹ̀, àbí bóyá wọ́n kàn kọ àbọ̀kọ ọkọ ti bí yẹn lẹ̀. So nísìnyí tó bá fi ọkọ tuntun yẹn, wọ́n sọ pé kó change àwọn orúkọ yẹn, orúkọ tó lọ gbọ́dọ̀ wà ní àwọn document yẹn, àbí bẹ́ẹ̀ kọ́?
Change orúkọ yẹn sí
Àbí tí mò ń get it right?
Kó wà lẹ́gbẹ̀ẹ́ orúkọ ìyàwó.
Kó wà lẹ́gbẹ̀ẹ́ orúkọ ìyàwó. So ní intention pé bóyá ìyàwó bá kú ṣáájú òun, kóun ó lè bá gé nǹkan padà, àbí túmọ̀ rẹ̀ náà kọ́ nìyẹn?
Èmi ò sọ bẹ́ẹ̀ o, tó ló ṣiṣẹ́ kẹ́ni tó nọ̀rọ̀, àwọn náà ń gbọ́, wọ́n á sì padà gbọ́. Èmi ò sọ bẹ́ẹ̀.
So mi ò kò ọkùnrin tí bá ń ṣe bẹ́ẹ̀, ọ̀lẹ ní ìdálàmú, ọ̀lẹ́ dànù náà ń pe burú nǹkan bẹ́ẹ̀ yẹn.
So ẹ dákun, bàbá wa, bàbá mi Fatai Àmùdá, ẹ jẹ́ kí á fún ìyá wa, ìyá alágbo láàyè, toróbìnrin làwọn náà, kágbọ́n tí ìyàwó sọ náà. Ìyá alágbo.
A kú àsùnbà o.
Àsùbá ni ìyá mi.
A kà ìlà.
Àlàó mi.
A kú ètò, ètò ní dàrú mọ́ wa lọ́wọ́ o.
Àlàó mi.
Gẹ́gẹ́ bí obìnrin tèmi náà jẹ́, èmi ò support pé kí woman yẹn kó will ogún rẹ̀ fún ọkọ tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ o. Èmi ò support ẹ̀ rárá rárá àtọ̀.
Èmi mọ̀ pé ẹ̀yin obìnrin ẹ̀ lè support.
Èmi ò support. Ta ló mọ̀ wípé bóyá ogún tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀, bóyá ọkọ tẹ́ni yìí fẹ́ tẹ́lẹ̀ tí kò sí, bóyá ogún rẹ̀ ni. Àlàlíkùá, ẹni tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀, ó ti ní ìyálé tó ti bímọ márùn-ún àbọ̀mọ mélòó lẹ ló bí.
Ọmọ mẹ́rin ìyálé bí, ìyàwó tó tẹ̀lé bí mẹ́ta, ìyàwó tó tẹ̀lé bí mẹ́ta, ó jẹ́ méje.
Ah, ẹni sùúrù o, ayé pé ìyàwó méjì lẹ́ni yìí ní kí ọlọ́mọ kan tó fẹ́ bàbá yẹn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ṣe ẹ̀dá ayé wo wá ní ìṣerú ẹ̀, ogún ṣe ọwọ́ àdógún èèyàn mẹ́ta yóò di tọmọ ìyàwó. Ah, ẹ gbàgbé o, kò possible rárá rárá àtọ. Lóòótọ́ lóòótọ́, gẹ́gẹ́ bí bàbá mi kan tó sọ̀rọ̀ láìpẹ́ yìí wọ́n ti sọ, Ọlọ́run pa àwọn obìnrin láṣẹ pé gbogbo ń tá a bá ní pátá, ká wà ní abẹ́ ọkùnrin kan kó jẹ́ bí adé orí fún wa bọ̀. Gbogbo nǹkan tá a bá nìyẹn, ká mọ̀ nítorí pa ní dúkìá ká mọ̀ gbéraga sọ́kọ wa. A gbọ́dọ̀ wà nítẹríba fún ọkọ gẹ́gẹ́ báwọn onímọ̀ bí wọ́n ṣe sọ, tèmi náà ṣe mọ̀ ní bọ̀ kéèyàn wá rí Ogún tí mo ẹ mọ irú ìyàtọ̀ ẹni yẹn jẹ ni kó tó kógún yẹn jọ, kó wá di ti general.
Ṣé yóò wà torí ìyà, yóò torí ìyà yóò gbàgbé àlùjọ náà, yóò torí ìyà yóò gbàgbé tí ń lọ.
Abẹ́rọ̀ lọ́hùn kò possible. Ẹ dákun, bàbá yìí kò possible rárá.
Tó.
Wọn náà lọ́wọ́ àṣẹṣe wọn fogúnlẹ̀ fáwọn ọmọ wọn.
Bàbá wa Àmùdá, bàbá Àmùdá, bàbá wa Fatai Àmùdá, so mo ń gbọ́ bàbá mi, àdúgbò bàbá.
Ẹkú Ẹ àníṣe èmi ò fọwọ́ sí sẹ́, ń fọwọ́ sí torí pé gbogbo nǹkan tá bàbá ṣe, ká má máa wo tòní torí ọ̀la ni má wò ọkùnrin yẹn torí dúkìá ni, torí owó tí obìnrin yẹn ní ilé ní fífẹ́. Èmi ò fọwọ́ sí. Nísìnyí ọmọ méje pẹ̀lú tó bímọ kẹ́, tó bá tí obìnrin yẹn bá lọ kú, tọkọ náà kú, àwọn ọmọ méje yẹn wọ́n gbọ́ wọ́n gbọ́ wọlé dànù, wọ́n gbọ́ wọlé dànù.
Tóbìnrin ń gbé
Èmi ò fọwọ́ sí, èmi ò fọwọ́ sí.
Ó dà, bàbá wa Fatai Àmùdá, mo ti gbà pé ẹ fọwọ́ sí. Ṣé ẹ mọ̀ pé nínú gbogbo ohun tá à ń sọ látàárọ̀, ẹ̀yìn ẹ̀gbọ́n wa Young Eze, Young Zay, àwọn nìkan ni wọ́n mú solution wá, àti rí pé a fọwọ́ sí. Kí ni ọ̀nà àbáyọ? Ṣé yóò wá owó tó tó owó yóò gbé kalẹ̀ pé ó dà, Ọlọ́run kẹ́mi o, wọ́n kọ́ mi, mo kọ́ ilé ìkalẹ̀ lórúkọ títí wọ́n kọ́ mi náà, torí pé bá a ṣe ń sọ̀rọ̀ kì í ṣe pé ọkọ̀ ìdílé tó kọ́ o, taximan ni o, mo kọ́ ilé yìí o fún ọkọ mi o, kó máa jẹ́ mi rẹ́ǹtì o, kí wọ́n lọ máa gbowó ẹ o lórúkọ ẹ o. Ṣé wọ́n pé ilé tó kọ́ kalẹ̀ yẹn, inú ogún ló ti yọ́ tó fi kọ́? Kí ni kí lẹ lérò pé solution tí ò ní dalé ẹ̀rú, àbí gbà tọ́rọ̀ dà báyìí kó mọ̀ pé ẹnu kìnìún lòún wà ní?
Ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀ sà?
Ó dà.
Ẹ kú ètò sà.
Àdúpẹ́.
Ọ̀rọ̀ tẹ́ ń sọ ó fẹ́ similar mọ́ ọ̀rọ̀ mi, torí ẹ̀ ni mo ṣe ní kí ẹ gbé mi wá sókè.
Number one food.
Èmi, nǹkan tó kọ̀ fi yàtọ̀ ni pé ọmọ mẹ́ta lèmi ní.
Allahu Akbar.
Then èmi ò tí ì remarry. Recently ni ọkọ tèmi kú. So for the record, Islamically gan, kò sí ibi tó ti pa wá láṣẹ pé dandan ká yí orúkọ bàbá wa padà sórúkọ ọkọ wa.
Inna lillahi wa inna ilaihi raji'un.
Àkọ́kọ́ nìyẹn. Tẹ́ bá rí àwọn oníjàbù, àwọn oní khimar sister yẹn, ẹ máa rí pé most of them, they don't use their husband's surname. And whatever it is that I have had in the past tí mo ti ní tẹ́lẹ̀, orúkọ mi ló wà ń bẹ̀. Borúkọ mi ṣe wà nínú NIN, bó ṣe wà nínú nígbà tí mo marry gan, I was in the marriage for 10 years. Nígbà tí mo marry gan, I didn't do any documents tó jọ mọ́ pé bóyá mo ṣe change of name or anything. Gbogbo NIN, gbogbo bank, orúkọ tí mò ń lò láti secondary school, láti ilẹ̀ ló wà ń bẹ̀. So báwo ni mo ṣe máa fẹ́ ọkọ mi nísìn tó máa sọ pé orúkọ tòun, ẹni tí mo fẹ́ lọ́jọ́ láàárọ̀ ayé mi gan, mi ò yí orúkọ mi padà sí orúkọ ẹ̀, ká tó wá sọ ìwọ tí mo kó ọmọ wa fẹ́, tí mo tún bá àwọn èèyàn lé rẹpẹtẹ? So ọkùnrin tó bá ti ń ṣe bẹ́ẹ̀, ó ti ní hidden agenda ni. That man has an hidden agenda. Ó ní reason tó fi ń sọ fóbìnrin yẹn pé àfi kó ṣe báyìí, àfi kó ṣe báyìí. A man tó ń fẹ́, tó ní, tó mọ̀ pé òun fẹ́ fẹ́ obìnrin, ẹni tó bá fẹ́ opó àbí tó bá fẹ́ ọlọ́mọ kan, ó ti mọ̀ pé òun fẹ́ ṣe jihad lára ẹ̀ ni. Kò ń ṣe pé kó ṣẹ̀ṣẹ̀ wá dúró nídúró pé ẹ gbogbo ohun tó ní wàá fi. Lóòótọ́ ná, gbogbo ohun tóbìnrin bá ní, ó gbúdọ̀ kó sábẹ́ àṣẹ ọkọ, nítorí pé ó gbúdọ̀ tẹríba fún un, ó gbúdọ̀ fi ṣègbéraga sí i, tóun náà tó bá fẹ́ lálẹ́, tó bá dẹ̀ fẹ́ káwọn ọmọ ẹ̀ lálẹ́. But not that you now come pé ẹ dandan o, orúkọ mi gbọ́dọ̀ máa appear ní gbogbo nǹkan tó bá achieve. O ẹ̀yin àgbàlagbà náà lè máa sọ pé òrìṣà tó bá lè gbè mí, ṣe mí bó ṣe bá mi.
Mímí bó ṣe dá mi.
O mo dé ọ̀dọ̀ ẹ, o ò ṣe nǹkan kan, o tún wá ní gbogbo ohun tí mo kó dé àbí tí mo fẹ́ máa ní under orúkọ ẹ̀ ní kí n tún máa wá ṣe sí obìnrin. Irú obìnrin bẹ́ẹ̀, kódà èmi ò fọwọ́ sí kó má dà pé èèyàn sọ̀sọ̀kúsọ ni. Tó bá yẹ pé ní tí ó fa ìpínyà náà ni, tó kálukú máa lọ́ ń lọ rẹ̀.
Ìpínyà ẹlẹ́ẹ̀kejì.
Ah, ah, kò sí ní tó fi ń ṣèyàn bàbá.
Wọ́n máa kà á fún un.
Ah, mo ti gbọ́.
Wọ́n kà á.
Mo ti gbọ́.
Ní bá kà lẹ́nu òrò o.
Ah, ó dà gbà tọ́rọ̀ dà báyìí, ìjọba.
Àti kíkà ó parí nìyẹn.
Ìjọba, ẹni fẹ́ sọ̀rọ̀ kan.
Ẹ máa kà lọ.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ kí lẹ fẹ́ sọ, ìjọba? Àsìkò tí lọ.
Nǹkan tí ẹ sọ lẹ́ẹ̀kan tẹ́ ní solution.
Solution, bẹ́ẹ̀ ni.
Kò sí solution kankan tó wà ní ọ̀rọ̀ yìí, because ṣẹ́rí máa yẹn, tí woman yẹn bá pín ogún ẹ̀sìn méjì, kókó lájì kókó fún máa yẹn, kò ní tẹ́ lọ́rùn, ó sì máa máa bínú náà ni, àtàwọn family ẹ̀ tó kù. Ó sì máa bínú nítorí pé nǹkan tó ti wà lọ́kàn ẹ̀ láti bẹ̀rẹ̀ yẹn kò ní jẹ́ kó nísinmi. Kò kí ń ṣe káyọ̀ pé woman yẹn dédé lọ́kàn ẹ̀ jẹ́jẹ́ láti bẹ̀rẹ̀ ọjọ́ lórí gbà wàhálà ẹ̀ pọ̀ lórí mi, ó ṣe láti yọ ọdún yìí, ó tọ́ mi sọ́nà, ó ṣe bá mi ràgà bo ogún yìí, ó dáa pẹ̀lú ó ṣẹlẹ̀, ẹgbà kìíní, ẹgbà eléyìí.
Ó máa tẹ́ ọkùnrin yẹn lọ́rùn nítorí pé kò ṣe pé ó béèrè fún bọ̀ṣẹ́ rí gbogbo tí wọ́n bá ti ń béèrè fún tó ní pé nílé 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 mi ní purọ́ fún yín, àbòsí kan wà díẹ̀ ni.
Get ẹ̀, ó ní hidden agenda.
Ó dáa. Youngze, Youngze.
Elétí ọ̀fẹ́.
Ẹ dákun, ẹ ara Kamaldeen.
Naam.
Ẹ jẹ́ kí sáré torí pé Youngze nìkan ni wọ́n mú ìmọ̀ràn yẹn wá pé bóyá kó fún ọkùnrin yẹn ní nǹkan. Ẹ jẹ́ ká tó wá gbọ́ lọ́dọ̀ Youngze pé gẹ́gẹ́ bí táwọn èèyàn sọ, Youngze, ṣé ẹ padà sórí ìmọ̀ràn àwọn èèyàn pé kò nẹ́tọ̀ àti fún ní nǹkan kan, àbí ẹ ṣì wà lórí ìmọ̀ràn yín?
Nǹkan tẹ́mi rò bẹ́ẹ̀ ni pé àfi tó bá yẹ pé ó bá wú màá yẹn o, tó bá yẹ pé wọ́n bá sì fẹ́ fẹ́ ọkùnrin yẹn, bóyá kó wù wọ́n kó fẹ́ lòmíì, bóyá ọkùnrin yẹn nìkan òun nìkan tẹ́mi rò pé wọ́n lè fún ní díẹ̀ ńbẹ̀ lórí kó lè jẹ́ kẹ́mi wọn gùn àti ọmọ yẹn, kẹ́mi wọn lè bá gùn. And then kọ́ má jẹ̀jọ́ gbé pọ̀, wọ́n má di pé nǹkan yóò máa fa ìnira fún ọmọ yẹn, torí ọmọ tó bí fún wọn yẹn gangan, ẹ mọ̀ pé ọmọ tó gbé wá gan already, wọ́n á mọ̀ pé òun gangan ni, ẹ mọ̀ pé òun gangan ló lógún jù. Tó ọmọ yẹn gangan gangan náà máa lépa, wọn ò ní lépa ọmọ tí ó bí fún ọkùnrin yẹn.
Wọ́n máa threaten ẹ̀.
Fọkọ àwọn ọmọ.
Tó gbé wá láti ta yẹn gangan gan náà máa threaten, wọ́n yẹn máa ní lára. So kọ́mọ́dẹ̀ pa ọmọ lọ́mọ.
The bottom line gangan ni pé
Ẹlẹ́mìí kúkúrú. So tẹ́mi respect ni pé kọ́ má jọ wà
Yangse.
Marriage yẹn gan ò safe fún
láàrin ara wọn lẹ́yìn tó kàn
Ìyẹn
woman yẹn.
bá fẹ́.
Kò ń ṣe marriage mọ́, Yangse.
The marriage is not safe for the woman.
Ẹ má ẹ má jẹ́ ká jẹ̀bẹ̀ lákìsà o.
That's the bottom line.
Anything that worth doing is worth doing well. If it does not worth doing, ẹ fi sílẹ̀ náà. Kí lẹ̀ ń sọ? Yangse máa yẹ tí wọ́n bá fún ní three quarter, kò ní tó.
Why settle for less gan in the first place? Why did she settle for less in the first place?
Ah, ẹ jẹ́ kó ọmọbìnrin yìí kó ráyè ìṣílẹ̀ ayé nǹkan tẹ́ fún tẹ́ lọ́lọ́run fún yẹn, jẹ́ kó lò náà. Kó ẹ wò ṣẹ́ rírun nǹkan tẹ́ sọ yìí níbi tí àsìkò àti kírun ti tó.
Ẹ now.
Ọlọ́run dáríjì gbogbo wa o.
Bẹ́ẹ̀ni. Ẹ jọ ṣe Mo kí gbogbo mo kí gbogbo yín.
Ó kù ìṣẹ́jú 2 péré. Ala Kamaldeen.
Amadé, ẹ jọ sá, ẹ má bínú, ẹ jẹ́ sáré sọ̀rọ̀ kí n má gbàgbé torí ànábì Muhammad sallallahu alaihi wasallam.
Ìṣẹ́jú 2 péré la nílò, ìṣẹ́jú 2 péré ló kù.
Obìnrin yẹn lọ Second wife. Obìnrin yẹn ṣe second wife, Ọlọ́run dẹ̀ kẹ́, ó kẹ́ ju first wife, ó kẹ́ ju ọkọ lọ. Ibi tọ́lọ́run wá kẹ́dé, ó máa ń mind business ẹ̀. Á sì gé fúrò láì torí pé mi ò débẹ̀ tán. Àwọn èèyàn sọ wípé ṣẹlọ́jà tóbìnrin yẹn ń tà, ó fa ọkọ ẹ̀ sínú ẹ̀. Ọkọ náà wá ń ṣe, Ọlọ́run gbé wọn dìde. Ṣùgbọ́n kọ́kọ́ tó dìde, òun ló máa lọ ń ṣí ṣọ́ọ̀bù ìyàwó láàárọ̀ tó máa kọ́kọ́ jókòó sílé. Wọ́n ní pé láràárọ̀, ọjà tó bá kọ́kọ́ tà, á kọ́kọ́ save 5,000. Ó dẹ̀ save owó yẹn, Ọlọ́run fi ṣe dáadáa fún un títí tọkọ náà lọ gba ṣọ́ọ̀bù míì. Òun náà dẹ̀ bẹ̀rẹ̀ láìpẹ́ ní area àbí tó wà yẹn. Ọkọ tún cut shows nínú àwọn ọmọọṣẹ́ ìyàwó ẹ̀, ó ń fẹ́ wọn náà, ó ń fẹ́ married woman ló ń fẹ́ káàkiri. Ṣé mo pé mo ló níyàwó? Àìpẹ́ yìí obìnrin yẹn mà ti ṣàìsí.
Inna lillahi wa inna ilayhi raji'un.
Despite pé obìnrin yẹn ò kí ń wo ṣẹ́ mọ̀, kò kí ń wo ó bóyá ó dúró lórí pé second wife kú lòun, ọkọ lè fẹ́ anybody náà tó bá wùn. Kọ́lọ́run bá mi kẹ́, ó ṣàforíjì fún un, ó ṣàánú àwa náà. Moderator yìí lẹ mọ obìnrin ìyàwó àwọn mọ́, ṣùgbọ́n èmi ń sọ̀rọ̀ from experience. Ẹ jọ̀ọ́, dandan kọ́ nílé ọkọ tí ò sálàáfíà. Ṣẹ́rẹ́ àwọn obìnrin tá wà bí tẹ́ bá ní ká máa tú ọ̀rọ̀, a máa sọ̀rọ̀ yẹn kọjá time tí ẹ fi ń ṣe program yìí. Ẹ jẹ́ ká dé mọ́ bẹ́ẹ̀.
Tó
Tí ọkùnrin bá dáa síyàwó ẹ̀, moderator, òun kọ́ ló máa béèrè kóbìnrin tó ṣe é. Gbàgbé ṣebí Khadija ṣe bóbìnrin bíi tiwa ni. Ọkùnrin wo ló máa multiply ìyàwó ẹ̀ tá bá ní kí ìyàwó ẹ̀ máa juwọ́lẹ̀ fún un? Ó máa fi gbogbo ayé ẹ̀ fún ni. Ṣé Khadija ní first wife Rasulullah sallallahu alaihi wasallam ni? Ṣùgbọ́n gbà tí Khadija fẹ́, ó ń pọ̀ sí i, ẹ̀mí gígùn ń dé, ìfàyàbalẹ̀ ń dé, ìfọkànbalẹ̀ ń dé. Ó máa tú kàsálẹ̀ fún un, ó máa fi gbogbo ẹ̀ jí ẹgbẹ́ eléyìí, ó lè gold digger tó ti bímọ títí ẹ̀.
Ẹ má jà bú wọn.
Wàhálà tó bá tẹ̀ jẹ́ mi lóbìnrin yẹn ni. Oh, I'm sorry, I'm sorry. Tó bá jẹ́ mi lóbìnrin yẹn, gbogbo ibi tó gbélé yìí àní débẹ̀ torí màá ti tètè sọmọ solution tí màá ṣe sí kó máa lọ́n tiẹ̀, kó máa lọ́n tèmi.
Ẹ ṣeun. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Mo kí wa ìjọba Yongze, ẹ ṣé. Bàbá mi Fatai Àmùdá, mo kí yín. Ajá Mutura, mo kí yín. Ìyá alágbó, mo kí yín. Number one food, ẹ ṣé, ẹ kú àgbékalẹ̀ láìgbàgbàrà. Kamaldeen, ìyáàfin Nima àtúgbò ẹ tẹ dá sí gbogbo náà nìyà kí ìjẹ́ ojúlé wa Radio Sport FM 1.9 91.9. Amọ̀fẹ́lẹ́ ìṣẹ̀lẹ̀ ní òwúrọ̀ yìí pẹ̀lú ògo Ọlọ́run. Ó tún di ní òwúrọ̀ ọ̀la. Salamu alaikum wa rahmatulahi wa barakatuh.